وما كان من مولى فإنك مولاه، وأنجح لنا منك المطالب كلها، وحقق لنا فيك الذي قد رجوناه، وأسبل علينا ظل سترك وكفنا من السوء والمكروه ما نحن نخشاه، وأنزل علينا الفضل يا من بفضله، وأنزل علينا المن يا من بمنه. على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. ولما رأى المؤمنون الأحزاب قالوا هذا ما وعدنا الله ورسوله وصدق الله ورسوله وما زادهم إلا إيمانا وتسليما، وما زادهم إلا إيمانا وتسليما. أعانكم الله.
الحمد لله، الحمد لله الذي انفرد بتدبير الأمور، لا يشاركه فيها ملك مقرب ولا رسول مرسل ولا أحد من خلقه. أحمده وأجلله وأكبره وأعظمه، وأشهد أن لا إله إلا هو، شهادة من يرجو رحمته ويخاف عقابه. ثم أصلي وأسلم على المبعوث رحمة للعالمين، نبي الرحمة، نبي التوبة، الماحي أبي القاسم. اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọ̀pọ̀ ni fún ọ̀rẹ́dà tó síwá ní Mùsùlùmí.
الحمد لله.
A ń tọrọ àlékún ìkẹrọ àti gẹ̀rẹ̀ fún Nabi sallallahu alaihi wasallam, ẹni ọba dẹ́dàrán láti bá máa jẹ́ kẹ fún gbogbo ayé.
صلى الله عليه وسلم.
Allah ìkẹlò pẹ̀lú Nabi mẹ́jọ já sí àfáwà. A sì gbà lódodo wípé ó kí ànábì níjọba alìkíyàmà, ó kí àwọn ará ilẹ̀ tí ó bá sí Islamu, ó sì kí àwọn sọ̀hábà náà, ó tún wá kí àwọn kan pẹ̀lú wọn.
آمين. صلى الله عليه وسلم.
Nínú àtọ́ọ̀kẹ́ pẹ̀lú wọn jáwà náà kẹrẹ o. Àwọn bàbá àti ìyá wa jí wọ́n wà ń bẹ̀ o.
آمين.
Àwọn àfá àwọn ọmọ kí wa jí wọ́n wà ń bẹ̀ o.
آمين. آمين.
Àwọn ìyá wa, àwọn ọmọ wa jí wọ́n wà ń bẹ̀ o. Àwọn ọ̀rẹ́ wa, àwọn àna wa jí wọ́n wà ń bẹ̀ o.
آمين. آمين.
Ọ̀bẹ̀rẹ̀dà àwọn dúrọ́dọ̀ rẹ̀.
الحمد لله.
Ìwọ ló nínú ọgbà yìí. Ní àná ìwọ ló ní, níjẹta kó tó dànà ìwọ ló ní, lónìí ìwọ ló tún ní. A má ju okùn ìwọ ló ní ilẹ̀ tó bá tó dọ̀la. Ọlọ́dà ní kẹsì rẹ̀.
آمين.
Bàbá wa gbàmádùn arúbí tó fi wọ́n ta kókó ààyè tó jẹ́ pé gbogbo ìgbà lọ́kàn ó ń kálukú ìmá so má bí wa kayfa ansa diyaran qad taraktu biha
وكيف أنسى ديارا قد تركت بها
qawman kiraman lahum wuddi wa ishfaqi.
قوما كراما لهم ودي وإشفاقي، قوما كراما لهم ودي وإشفاقي.
Tó jẹ́ pé idha tadhakkartu ayyaman bihim salafat
إذا تذكرت أياما بهم سلفت
tahaddarat bidumu'i dami amaqi.
تحدرت بدموع الدمع أعماقي، تحدرت بدموع الدمع أعماقي.
Faya barida sọba ballighi dhawi rahimi.
فيا بريد الصبا بلغ ذوي رحمي
Ní márùn lárọ́bí anni muqimun ala ahadi wa mithaqi.
أني مقيم على عهدي وميثاقي، أني مقيم على عهدي وميثاقي.
Wọn ní bí ó ń kálukú sí oúnjẹ ńlá sọ pé àná ànílọ́ àwúbà wọn.
أني مقيم على عهدي وميثاقي، أني مقيم على عهدي وميثاقي.
Ọlọ́run bá ní gbàdúrà bá wọn.
Amina.
Ọlọ́run dákun bá ní gbàbọ́ wọn.
Amina.
Ṣe kú ní sinmi fún wa.
Amina.
Sàlìjànnà gbogbo wọn.
Amina.
Ìgbọ́ gbogbo ọgbà tọ́kàn bá ti lọ ara wọn, ọkàn wa máa balẹ̀ sọ́dọ̀ ọba dẹ́dà. Ọba dẹ́dà dákan wọ́n sọ́dọ̀ kan wí pé ó kí àwọn kan pẹ̀lú ànábì.
Sallallahu alaihi wasallam.
Bàbá wa mọ́ ìwọ́lẹ̀ kúnnú kan Wá jọ wá dákan àtàwọn tí wọ́n ṣẹ̀wọ̀n lẹ̀, àtàwọn àfá wọn, àti gbogbo ẹ̀ ń fẹ́ wọn torí Ọlọ́run tí wọ́n jọ lùgbà.
Amina. Àmín.
Ọmọ kí ó ní o, ọ̀rẹ́ ní o, aná ní o, mọ́sàbá ní síbẹ̀ fún.
Amina.
Wọ́n ní tí àwọn bá kú nígbàtà yéè tí ìparẹ́, bàbá náà ní ó sì kí ni ó yóò tó kú. Ó wá bẹ̀rẹ̀ láti orí bàbá wa àgbà fún ó sọ̀rọ̀ bàbá lẹ́ni Sheikh Al-Fadil Ad-Doctor Mọ́sọ̀bálájí, látorí wọn títí títí tí débi tó dé wà khusu bí dhikr Ad-Doctor, torí dókítọ̀ jẹ́ bàbá fún mi ní Nàìjíríà, wọ́n tún jẹ́ bàbá fún mi ní Mamlaka. So ìjẹ́ bàbá wọn ó ti wá pẹ̀ka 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 iná lò tún ń gbà ń pè mí lánàá, mo ní àà dókítọ̀ ẹ pè mí pé mọ́ bọ̀mádù tòótọ́. Àwọn àgbàlagbà máa ń sọ wípé mò ń ṣe tèmi lọ kì í sẹ́kọ̀ọ́sẹ̀ ń ní mọ̀ gbà, ṣùgbọ́n gbàtà tí è bá ṣe bí wọ́n ti ní ní wọ́n ti pè ní bàbá mi ni wá pàmì táwọn èèwẹ̀ mọ́ wá ní mọ̀ndáná tẹ́ mọ̀ ń pò kọ́tẹ́ mi ní ó mọ̀ lọ́wọ́. Bàbá ẹ̀ fílẹ̀ ní o, ṣe ẹ̀rọ mọ̀tẹ́ wo mò ń ṣe tèmi lọ́lọ́rọ̀ rẹ o, kì í sọ́kọ̀sẹ́ o. Níbi ẹ ti ní
Ta ni ọba wá jọ́kọ̀sẹ́? Ta ni ọba jọ́kọ̀sẹ́?
Tí ọba jẹ́ Ajẹ́ pọ́pọ̀ sí in tí ń jẹ́ ọkọ̀sẹ̀ mọ́nà.
Tí ọba jẹ́ rúrú ń tàn. Na'am.
Àyè náà lọ́nà jùkọ́ bàjẹ́.
Amina.
Dr. Ọlọ́run bá ń kí sí ẹni síse o.
Amina. Amina.
Ọ̀rọ̀ yóò ní dàrú.
Amina.
Ọlọ́run jọ yóò dákun.
Ya Rab.
Ọlọ́run jọ yóò dákun.
Ya Rab.
Ọlọ́run jọ yóò dákun.
Ya Rab.
Yóò wọ́n ládà ní kẹsí rẹ̀, yóò jì kẹ́ ẹ̀yàn yọ.
Àmín.
Ẹ wà lápò dáadáa.
Àmín.
Dr. tí bàbá tó bí àmì bí wọ́n ṣe dàgbà tí mo sì bá wọn bẹ́, tí wọ́n bá dùn sí yàtàn, wọ́n wà máa sọ fún tọ̀ pé yọ́ lálẹ́.
Allah.
Dr. ẹ lálẹ́.
Àmín.
Ọlọ́run jọ ẹ lálẹ́.
Àmín.
Bi haqqi la hawla wala quwwata illa billah. Mo sì wá kí ogun sọ̀rọ̀ bá mo kí ogun màmá wa tó bá dẹ́dà bá ní sẹ́kù sórí dáadáa, mọ́ ti mọ̀ kó mẹ́ báyìí.
Àmín.
Mo wá kí bọ̀ fásírù náà lọ́tọ̀ nítorí wípé igun ńlá kan tó làwọn tí wọ́n tó jẹ́ bàbá fún mi láyé ọ̀tọ̀. Á Ọlọ́run jọ jáde mọ́jọ́rọ̀ mufasiru ọ̀dárù.
Àmín.
Ustaz Mansur mọ́jọ́rọ̀ tí wọ́n náà dárù.
Àmín.
Gbogbo pátá àti tí mo dákọ̀ àti tí Professor Rashidi, Dr. Muhyiddin, Dr. Ibrahim, barakallahu fikum, agbẹ́ Sheikh Ismail, na'am. Ẹ má débi àwọn obìnrin. Dr. tí kọ́ ní tí wọ́n ní gbogbo pátápátá, ọ̀rọ̀ dákun má fàbúrú sí yíò. Mo wá kí gbogbo àwọn àfáà wa pátápátá tọba dẹ́dà tí ó ń fi wọ́n kó iná ayọ̀ yìí. Ọbẹ̀rẹ̀ torí bàbá wa tí ń bẹ ní ìkàlẹ̀, bàbá àgbà Sheikh Al-Fadhi tí ẹnu mi ò gbókọ̀ ẹni tó lọ ń jà lálà ẹjẹ́ mọ́ wíbà mo lè bá bẹ wọlé bẹ́ẹ̀ ni. Ààrẹ̀kùnlá wà máa fa'ala ul jalilu fahuwa jamilun. Ọlọ́fà ní fi ilẹ̀ bàbá ní gbogbo ìgbà a tún máa báyí bàbá náà bí idhnillahi ta'ala. Mo kí àbá ìmámù lọ́bàá dúró ti yọ. Mo kí àfá mi tí wọ́n jẹ́ Kùránù yamshi, mo ṣe kí ẹnu. Mo kí àbá gbàǹjábẹ̀ gbogbo àwọn máa ń kọjá, ṣùgbọ́n ẹ̀ ìpé kí n dúró jẹun mọ́ ń kọjá ń lùwà gbogbo gbà àbí ìrẹ́ sọmọ lúwa mọ́. Mo kí àfá mi tó jẹ́ wípé tarabbaitu bayna aydihim tiflan saghiran, bí mo sì lè sọ ọ̀rọ̀ tí wọ́n ni aná ni Ustad Ishaq Abdulrahim. Ọlọ́ndakùn mọ́jẹ̀kọ́rọ̀ yóò dàrú, ẹ jẹ́ kárí ń pẹ́ o. Ọwọ́ wọn làwà bọ́ sí bá ṣe wọ́n mọ́dùlá ọ̀rọ̀ bí àwọn ní àkọ́kọ́ kọ́ wa ní ibtidayi, wọ́n sì kọ́ wa ní náà wọ ìdájí ọ̀bẹ̀rẹ̀dà ò ní fi ilẹ̀. Mọ́ olùsí tí ó ní náà ó ní òsáàsùwà ní wọ́n náà, but hot ni wọ́n kọ́ wa. Wọ́n sì wọ̀ ọ̀dọ́ wa náà bí ẹ̀mẹ́jì báyìí ní bá lọ mọ́rọ́ ló fi dákọ̀ wọn máwọn tó kọ́ ọ̀gá mi rẹ̀ Mo kí yín o. Mo wá kí gbogbo ẹ̀yin àìmà ọ̀bẹ̀rẹ̀dọ̀ bàǹkì. Mo wá tó sàdúà kọ́lọ̀ ọjọ́ kọ bá ń gbàbọ́ gbogbo ọmọ bàbá máa dùn bí ló máa kí ó tí wọ́n ti kọjá sáré kìámá, látorí bàbá wa àgbàlákùbọ̀ tí è dé orí Alhaji Lukman, tí è dé wọ́n pọ̀ wọ́n pọ̀, Alhaji Mikael, Alhaji Qasim, Sásìtèdé, Alhaji Ibrahim Mustapha, Alhaji Abdul Fatai ẹyẹ mọ́fẹ́ ìfẹ́ kan kan bá ń dá sí mọ́ lójú ìsọ́bá àwọn ò lè dá sí. Àwọn ò lè dá sí. Ọlọ́run dákun, Alhaji Akib Muhammadu Rọ́jí, Ọlọ́run dákun bá ní gbàgbọ́ gbogbo wọn. Ọlọ́run dákun jọ àwọn táàrí nù, àwọn tó lọ́pàá wá pọ̀ tí wọ́n ti lọ nínú wọn ni àfá Abidin tọ́lọ mú sọ́dọ̀ níjọ afúlà àti wa àti bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ ẹ̀hẹ́. Ọlọ́run dákun jọ bá ní gbàgbọ́ gbogbo wọn.
Àmín.
Mo ní tó 20 minutes, 11:50, kásàkù 12 lawa, 11:57 tẹ́wọ̀n màdó mo fẹ́ òbí sí sùn ànáwọ̀. Alhamdulillah. Ẹ̀yin bàbá wọn kí o dókítọ̀ wọn ibi náà ní tí ń sọ tọ́pìkì fún mi. Wọ́n sì mọ̀ pé orin táwọn kọ́ọ́lẹ̀ inú mo fẹ́ gbé lójú orí bẹ́. Wọ́n sì sọ tọ́pìkì fún mi wípé al-Islam huwa sunna wa sunnatu hiya al-Islam. Tí wọ́n bá ní kí ni Islam wa tá ń sí, òun náà ni sunna. Utitu al-Qur'ana wa mithlahu ma'ahu. Tí wọ́n bá sì ní kí ní jẹ́ Islam, sunna tá ń sí, kí ló wá fà á tó jẹ́ wípé ó kòrò létí àwọn èèyàn lẹ́nì tí wọ́n bá kọ́ mùsùlùmí 100 jọ, ẹ máa rí bí 90 ẹ wá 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 ìsálùsúná o, súná o, ìsálùsúná o, ọmọ mọ́pàá aláṣúná o. Ẹjọ́ bẹ́ẹ̀ mi bá ti ẹ̀ dé ìta ọfẹ́ síwá sí ni o, wọ́n fún lọ́rọ̀ sọ́mbì kan ní o, ibi tó jọba bẹ̀rẹ̀ ṣe rí ṣe sí ti a ń bí ọ yàtọ̀ sí tàwọn alùsúná o. Ẹgbà Ìsìlámù lọ sí láǹsọ. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Àwọn àgbàlagbà wọ́n ní ọ̀dà pọ̀ tí èèyàn bá fẹ́ máa ti ń ṣẹlẹ̀ lénìí, ẹ̀yìn àná ni kó ti tò. Téèyàn bá tó lẹ́yìn àná yóò mọ̀rú àpò tó nìní, torí òní kọ̀mọ̀nà, ojú rẹ̀ ti fọ́, etí ẹ̀ ti di. Àtẹ́ntẹ̀m tó bá fẹ́ sínà àná la lè fi wà. Ìdán wọ́n ní àlágbòye ibẹ̀ kọ́rọ̀ ti bẹ̀rẹ̀. Tá bá ti rẹ̀ ń jẹ́ ọ́sàsọyé, àwọn èèyàn fẹ́ gbàgbọ́yé, àárí ìgbàgbọ́yé yẹn. Jàmáà, ẹjẹ́ àkọ́kọ́ mú lọ́wọ́. In tó jẹ́ ọmọ dàbí ẹn pé ń dàrú yìí, méjì ló pín sí o. Ìkan bẹ́m̀bẹ̀ Ọlọ́run fẹ́ fi ṣe tẹ́sílíyà fún gbogbo ẹni tó dòdó yé tán, tó sì fẹ́ yára yòókù ọmọ òdodo kí gbònára ọmọ pọ̀jù ọwọ́ àṣàbí ká ti gbà sílámù o. Àbá àṣàbí ní mùsùlùmí wà Nàìjíríà.
Rárá.
Àwọn tí ń bẹ̀m̀bẹ̀ tá lọ fi ń sọ ayà rẹ̀ fánà bí pé al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakumul Islam dina. Àwọn kọ́ ní mùsùlùmí wà sọ́dọ̀ wa. Eléyìí ẹntara ìbá fẹ́ gúnlẹ́jù yóò farabalẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹn bá tó fẹ́ kí àwọn èèyàn kíkùkì wípé nǹkan sí wá rí báyìí, àìmọ́ lè jẹ́ ní ọmọ dọ́dọ̀ wa, a jẹ́ pé kèèsì Ìsìláàmù tó pé ẹláàfi bẹ̀rẹ̀ ìpìlẹ̀ nù. Bóòlù sí wá bẹ̀rẹ̀, máa sì sọ ọ̀rọ̀ kan tí àfáà wa bá wá yọ̀ǹda kí n dákọ̀ àwọn jókòó ìmà dákọ̀ wọn, tí è pé bàbá máa làwọn obìnrin sọ̀rọ̀ náà, ọ̀rọ̀ ìní sọ́rọ̀wọ́ bẹ̀rẹ̀ torí pé ó ń ló clear gbogbo wa láti bọ́ fẹ́ sí. Ọlọ́run dákun bá ń gbàbọ́ bàbá o.
Àmín.
Wà lé olórí ni wọn. Ọ̀kan bẹ́nu àwọn àfáà wa ẹ̀dọ̀dà ọ̀rọ̀ yẹn ó ju social media lọ, ọ̀rọ̀ tó ju social media lọ ọ̀pọ̀. Àwọn tí ń tún àwọn wá sí rẹ̀ tí wọ́n jẹ́ mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan bẹ tó ju social media lọ.
Iyyaka wa man yasbiqu ila al-qulubi inkaruhu walau kana indaka i'tidaruhu farubba sami'in nukran la tastati'u an tusmi'ahu al-udhra. Ìyún máa ń gbéyàn ha nígbà míì láti má lè sọ àwọn ọ̀rọ̀ kan. Iyyaka wa ma yasbiqu ila al-qulubi inkaruhu walau kana indaka i'tidaruhu farubba sami'in nukran la tastati'u an tusmi'ahu al-udhra. Ẹnu dókítà mo ti gbọ́ mi náà sí habẹ́, ó sì wà kàfà ní sharafan pé mọ́ gbọ́ lẹ́nu mo sì habẹ́. Ìpìlẹ̀ wa àti káwọ bí Islamu àṣọ ìtànbọ̀n Islamu sí wọ Ìbàdàn nǹkan là ń sọ, ṣùgbọ́n bó lẹ̀sìn wá sí rí nípìlẹ̀ ìjọ àwọn tí wọ́n ń gba Islamu pẹ̀lú wọn yìí, àwọn tí wọ́n gbà tú àwọn sówò wọ́n gbà, ẹlòmí gbà pẹ̀lú ẹni tí ń rí, ẹlòmí gbà pẹ̀lú pé mafúnmù rẹ̀ gẹ́gẹ́ wọn ma kí ni mafúnmù. Ànábì ń sọ fún àwọn kèfèrí Mákà wípé qulu la ilaha illallah tuflihu, ẹ sọ la ilaha illallah. Àwọn kèfèrí ká sọ la ilaha illallah, ìtumọ̀ tó ń sọ ní sí wípé ká má gbẹ̀bọ mọ́, ká má sin ọ̀sán mọ́. Ànábì ọ̀sọ́rọ̀ egbò ọbẹ̀ fún ọ, ká má bọ orò, ká má fi orò, ká má àwọn tí gbọ́ yí láti bẹ̀ tuflihu, ẹ́sọ̀ rẹ̀. Wọ́n ni ẹgbàjáwá gbọ́n tí Muhammadu ń sọ yìí nídìílé ẹni tó sàmílò ó ní 70 ni ó fine. Ṣé gbogbo ń tó ń fẹ́ lù ti wá rí? Ó ní kọ́ gbogbo ẹ̀kọ́ òun sí Ọlọ́run 70 èyí tí ìrí gbogbo ń tó ń fẹ́. Ẹnìkan wá dé, ó ní kúlù la ilaha illallah tuflihu aja'ala li alihata ilahan wahida inna hadha la shay'un ujab. Fún pàtàkì wá sọ́lọ́ndẹ̀ yọkan máa lọ táa ní 70 táa ní 80 tí bọ̀kà tí ètí ìbọ̀ sí, ṣe ń gbọ̀bọ̀ wá jẹ́ yọkan sí lè ọ̀fẹ́ fọ́wà sẹ́yìn báyìí? Àwọn gbọ́yé wọ́n láwọn ní sọ. But ìgbà tí Islam dé, kéwú díẹ̀ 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 lọ wà káàkiri òwútọ́ wà. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí ń sọ̀rọ̀ 90 sí o, ń sọ̀rọ̀ 80 sí o. Àwọn bàbá àgbà mọ́dìlá rọ́ bí ásírù títí wọn, kí ni nǹkan tí ó ṣẹ́kù nínú àwọn tí mo fẹ́ máa sọ yìí tó bá sírù tí wọ́n tó wá jẹ́ pé èèyàn péré àwọn díẹ̀ lọ́lọ́run là ń bẹ nínú àtọ́rọ̀ là ń bẹ, ó ní Ọlọ́run fi bàbá ṣe ìmọ́lẹ̀ fóònù síbi wọ́n là ń bẹ ní kìí pé kò sí lásìkò wọn. Bọ́ọ̀tà wọ́n wí lápẹẹrẹ àáfà tí wọ́n pè láàfà ẹni ọkọ̀ kíó ní Ẹ̀gbá Aláké, súrọ̀ mẹ́sàn lọ́kàlọ̀dúrà àáfà rẹ̀, wọ́n sì ń hàn kọ̀ọ̀kan sínú wálà ní Fátíà wọ́n bá àwọn wálà wálà míì ní àbá hàn kúrò láòsì sọ́tọ̀ bàbí nẹ́sì tá a bá ní sọ̀rọ̀ mẹ́sàn ajẹ́ pé lè láfi lóde. Àáfà wa ní wà máa lọ lú rẹ̀ lọ máa sọ fún àwọn èèyàn pé ọ̀kan sọ̀rọ̀ lọ́hùn kọ ọmọ tí máa ń tó kége ọwọ́ àgbà gbogbo wálà yìí ń kó bọ̀ mọ̀jáládù tí àmìlò lórí báwọn mẹ́sàn
Nine mujalladat.
ó sì kó wálé náà nìkan ní sọ fáwọn èèyàn ẹbọ ọ̀dá o, nǹkan ọ̀dá o, yóò bọ́ wà pọ̀, wọ́n fi mí ìdáwákà títí irú ọ̀rọ̀ wà lílé láwọlẹ́wọ́ bàdé yíwọ́ pípa rẹ̀ ẹni tí ó gbogbo tó bóde ọ̀nà kí àlò wá fẹ́ sí báyìí láwọn yóò mọ̀ pé àfá àwọn pọ̀ nínú ìdáyọ̀ ọba dẹ́dà yọba sáré wọlé, o lè ìntọ́wọ̀ rẹ̀ bára mú níbi wálà, ó lè jẹ́ ìdájá Nasrullah ilẹ̀ jẹba lónà ọba nà sáwọn ẹlẹ́bọ wọ́n bá máa nalẹ̀.
Yọ kiri ilẹ̀.
Ṣẹ́ẹ̀sì mọ̀ wípé àdéhùn ti ń bẹ lọ́dọ̀ ọba dẹ́dà tí èyí àdéhùn wípé ẹ̀sìn lóhun ọ̀ràn sí. Fakultu abushir fa inna Allaha nasiruna.
فقلت أبشر فإن الله ناصرنا.
Mahamadi la masawadul layli wadh-dhulami.
مهما ظلام سواد الليل والظلم. مهما ظلام سواد الليل والظلم.
Fa inna fajran sari'an sawfa yakubuhu.
فإن فجرا سريعا سوف يعقبه.
Àdéhùn ni an-nasiru lid-dini laysa an-nasru lis-sanami.
النصر للدين ليس النصر للصنم. النصر للدين ليس النصر للصنم.
Àdéhùn Ọlọ́run.
Ya Rab.
Nǹkan yẹn láwọn èèyàn wá ń rí pé kí ní nǹkan ọmọ agbára kẹtù tí ń bẹ tó tún borí gbogbo ọjọ́ àmọ́ bẹ̀rù tẹ́lẹ̀ rẹ̀.
Ó borí gbẹtúgbẹtú.
Àwọn èèyàn wá sọ́dọ̀ àfá. Sáà tó bá ti yá tọmọ bá ti wá èyí ò ní ẹ̀rí sí ẹ̀mọ̀ pé wọ́n kóyò àbá àfá ni wọ́n wá bá ń lé ọkàn lọ mú kankan. Àwọn èèyàn wá wò pé àfá náà ń fara pamọ́ fún atẹ́lẹ̀ ní àṣà lágbára báyìí ní tọmọ bá ti á dákú nílé kan wọ́n máa sáré gbé bọ̀.
Allah.
Kí làbá sí ó àfá ni ó máa rò fún rẹ̀. Kí ni òun bá ṣe náà owó nínú ogun tí wọ́n kọ́ mi náà, èyí tí mo bá lè mú bẹ̀ jẹun ní ọba hàn yọ́dà omi sáà lè hàn kan sáà lè hàn kan ṣé ní ọ̀rọ̀ tí mẹ́lẹ̀
Rárá.
tó bá jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà ni, ah, ewé kan bẹ, ewé sóró ni o, tàbá ti fi ra kíríkọ̀ tó rí bá ń fọ́yàn natural nìyún yọ́ lọ. Wọ́n mẹ́wé ń tẹ́lẹ̀ bàbá àwọn tó ka fatia sí. Sí dẹ̀lìlù kan lọ́kàdẹ̀ bẹ́ngbà náà tí kéwú pọ̀ tó bẹ́ àbí kílà àti ìṣe
Ya Rab.
ìrìnà ẹ̀sì sí yẹn ọ̀bẹ̀rẹ̀ àwọn ìrìnà sí. Níjọ́ náà lọ́hùn, ta ní ọ̀pọ̀ ń fatia pẹ̀lú tajwid? Fatia ìgangan bó ní ó sì ká bí ó ṣe máa ká náà. Bẹ́ẹ̀ sì ni gbogbo ń tàn wíṣ ibi Ọlọ́run ó gbẹ́dàjọ́ ti alẹ́nu tilka ummatun. Man jaa wuli Ìsìlámù bí tariqatin mushawwashatin husiba alayha la nuqisha alayha. Gbogbo ọ̀nà tí Islam bá gbà báyàn tó bá ti jẹ́ pé Islam mú bí ṣẹ́rtì kéèyàn mọ́ gbọ́ mi níjọ́ náà lọ kọ gbọ́ mi in tí wọ́n pè ní Islam fún un. Bàbá wa kan bẹ èmi wọn bá wọn fárí wọ́n wọ́n bí wọ́n jọ kẹ̀kẹ́ àpapọ̀ lórí orísìí wọ́n ní àdá àti àkí àwọn eléégún náà.
Láì kúnná.
Láìkúnra mú bá bóra dá gbogbo àtẹ́ tí wọ́n bá rí ní wọ́n ní fárí nítorí pé bẹ́lọ̀mí bá in tí wọ́n máa bùn bí ẹran orí wọn torí gbogbo òsùmùtù máa mọ́ wá ní bàbá àwọn ológun lẹ́ lọ fọ orí gbàdà pẹ̀lú wọn yóò sá ní tẹ́yìn náà fi ń sagbára níjọ́ náà lọ kí lẹ́ mú lọ? Wọ́n ní kí náà mú lọ ṣubú sí é alùwò náà dira fún ẹni. Mo ní ẹ̀sì lẹ́rì lórí ẹ̀ wọ́n náà lẹ́rì ìgbà tí kí ó tó ti ń súnmọ́nú o wọ́n ní ṣe bọ́lá lọ́sọ̀tọ̀ sọ́tọ̀ láǹfààní wà ìdúlà ọmọ síta tó ní kú wà tí bẹ́ẹ̀ sọ fún náà nù. Níkìlá ni gbogbo tẹ́yìn náà bá rí ẹkú gbẹ́lẹ́bọ àbájẹ́ wọ́n ní sinmi sí èmi àti lónìí táwà ti mọ̀ wípé a gbọ́dọ̀ dèyún mọ́ra káwà pàlógún Ọlọ́run, ṣé a ní sùúrù tá a fi lè forí gbàdà? Ẹnì kan sì máa forí gbàdà yóò sì mọ̀ pé tó ń bá gbàbẹ̀ kú wọn wọ̀ná yóò sì yẹ débẹ̀ a sì ń tún sọ
No clear.
náà kò clear. Jàmáà tí ń bá rí ọ̀dọ́ tí nǹkan méjì náà ìní dúó gbẹ́ẹ̀sìn mi látẹnu rẹ̀ kò gbé oko rí wọn ò sì wò lágbólé nǹkan ti dàrú o. In tí músúlẹ̀ ìmọ̀ dàbí nǹkan tuntun gbogbo àwọn àgbàlagbà ẹ̀sìn tuntun ní ẹ̀rí sí ìkílọ́fà tó jórí bẹ̀ ibẹ̀ mọ̀ bọ́ ó ń sì nípìlẹ̀ ṣùgbọ́n wọn ọ̀rán máa sọ wá láti ilẹ̀ kí lọ yà kúrò rẹ̀ ẹkọ́ wo bí bá sí ń bá bọ̀ díẹ̀díẹ̀ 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 bá ní ọ̀rọ̀ wà àwọn èèyàn bóde ṣe bí Ìbàdàn là ń sọ wípé àwọn kan kó mọ́ wà àti ìsọ ti ìlú mi wọ́n ní bóyá nílùú kan ọmọ àtàwọn wà lọ kí wọ́n ní ẹjẹ́ sùlẹ̀ mọ́ wà lọ ìtàpà ní ó wà lọ ọmọ ìsì kéré wọ́n ní ọmọ ọdún mélòó ní wọ́n sì fẹ́ pógún ọdún náà ẹjọ́ pógún ọdún àti márùn wọ́n sì sùúrù gbogbo àwọn tí àjọ bí papọ̀ ìmí lọ sọ igi ìpapò sọ pàtì kankan wọ́n sá fún pé kọ́ ma wà lọ wọ́n zàwádà rẹ̀ pẹ̀lú owó ọkọ̀ pẹ̀lú yóò sì gbé àti ẹrù rẹ̀ kankan láti ibùdó kan sí ọkọ̀ rí ọ̀nà. Nígbàtí wọ́n dé tí ó dé ọ̀dọ̀ àfáà rẹ̀, àfáà sọ fún pé karamanjalo karamanjalo bó ti wákọ̀ mọ́ tí ọ̀tà ọ̀sán kó wá kí ó ní àfáà ní tó bá rí bẹ́ẹ̀ bọ́ọ̀bà gbédè ìbí náà kí ó yóò lè yí ọ.
Àfáà sọ èdè tiẹ̀ sí.
Ọlọ́run wá sí ẹni ilẹ̀ tó létí èdè lẹ́yìn ọdún 7 ó gbédè àfáà rẹ̀ tààtì kí náà wà ìdí tí ó fi nídìí kó gbédè Ṣé ẹ mọ̀ pé àyàn ò ní afọ́jú winá? Àwọn kan ní ẹ́sà sọ kéwú di Yorùbá. Wọ́n mọ̀ sọ pé àlè fútò ní wọ́n sẹ́lẹ̀ lókè ní jẹ́ a bọ́dámúrí lámú ajẹ́ alí, áńkàrí tó wọ́n sẹ́ lókè ní jẹ́ a bọ́dámúrí mímú ajẹ́ amú dálí tó rúfà lókè ní jẹ́ dú a àlí a àmú jù alí amújù. Ba tó rúfà ìsára ní jẹ́ bí bọ́dámúrí sí ajẹ́ bí sí mímú tó rúfà ìsára ní jẹ́ mí bí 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 sí mí bí sí mí. Ebi ìpìlẹ̀ gbogbo wọn náà nù. Mọ́ wá ń bọ̀. Ó gbé àfá wà ní ilẹ̀ alhamd, Ọlọ́run sí lẹ́ni tó ní ọpọlọ, ọfọdún 8 parí Kùránì. Ọ̀rọ̀ mẹ́lòlò 40. Ó sì kó gbogbo ẹrù rẹ̀. Bó sì parí bí jọ́kẹ̀ jọ́kẹ̀, ó sa gbogbo àwọn ẹrù rẹ̀ jọ tí yọ́ ma lọlé, ọba kẹrù, ọsáwà bá àfá rẹ̀. Ánàkúnlá, ọba ń ṣe dì, Ọlọ́run ṣe ẹsẹ́ dáadáa sí ní pọ́. Ṣàdúwà, àfá ní sí òsì, nígbà mo ti ké tí mo fẹ́ wá kéta. Àfá wá gbẹ́rìn pé gbogbo tó kí ìsó tí ma túnmà rẹ̀. Ọlọ́gbẹ́rù ẹlẹ́ padà, ó kè táúsírì, ọwá fọdún 8 kéèyàn. Ẹwà ń bọ̀ nílé, kìtì ìyàwó, ń bọ̀ ń bọ̀.
Nílé.
Àwọn tí wọ́n fojú winá táà tẹ èjìká àwọn gòkè tẹ́mì àti yín búnú o. 48 yẹn ló wà tó ṣẹ̀ fi wálé. Níjọ́ tí ó dé, gbogbo àwọn ará abúlé ní àti ń retí rẹ̀, kódà àti ọ́fíìsì rẹ̀, ààrẹ tí ó darí rẹ̀, wọ́n ọ́fíìsì wọ́n bá fi mọ́sálásí. Èrò àlọ́ máa lọ, èrò àbọ̀ máa bọ̀, ìsí nǹkan kan pẹ̀lú rẹ̀. Wọ́n wá pín méjì. Àwọn kan bẹ tí wọ́n jọ múlẹ̀, àwọn ń dáko. Èyí tí ó bá jọ múlẹ̀ ló sáwà mẹ́ náà ń kọ́ àmọ́ kí èyí tí ó bá jẹ́ múlẹ̀, àwọn kí ó tó bá wà lọ́dọ̀ rẹ̀ yóò dá wọn sí oko bàbá aláwo. Bàbá rẹ̀, ay, àfá yìí dá o. Ẹ̀yin ọmọ mi, ẹ̀yin náà máa tẹ̀lé àwọn ọmọ rẹ̀. Wọ́n fáwọn díẹ̀, díẹ̀, díẹ̀. Àwọn tó jẹ́ pé wọn ò ní ẹ̀kan, àwọn wà mẹ́ ń gbé bí pàwọn, pàwọn, pàwọn. Ń sọ fún wọn, ẹlẹ́ àní, kí làwọn bá ṣe padà? Ń ṣe bí ogun tẹ́ ẹmọ́ kà náà, ó ní ìsọ̀rí ìsọ̀rí. Ẹ̀yin náà pé Kùránì náà, bí wọ́n bá débì kan wọ́n ṣẹ́wà, bí wọ́n bá débì kan wọ́n tún ọmọdà. Ń gbé bí ọ èyàn àfá lọ́rùn, tó wọ́n bá ti dé sẹ́bì, kó sí ẹwà. Bí ó ṣe ṣẹwà jọ́nà lọ́pọ̀ ẹgbẹ́ bá nàbí rọ̀ kọ́kọ́ sàbẹ́ ní níbo ní ẹ ti ṣẹwà. Ṣùgbọ́n kí ló bí eléyìí? Hájà níjọ́ náà lọ́hùn. Àmọ́ ọ̀sẹ̀wà. Àwọn bá pọn àwọn ọ̀rẹ́ wọn wá, omi kálukú dùn, tàjẹwà ní kí àfá àtẹ́lẹ́ àwọn tó bú díẹ̀ pamọ́, inú wọn jẹ́ lálẹ́ ẹjọ́ náà. Inú tó jẹ́ kejì ọ̀rọ̀ yóò lè dárò. Nígbàtí ẹjọ́ kẹ lọ rẹ̀, ọmọ kan náà tó dé sẹ́bí náà.
Ilé kéwú ti kún sí. Ilé kéwú.
Ayé sì dájọ́ náà lọ. Ebi inú ọ̀nà ọmọ kan ní. Bàbá wa kan bẹ. Ọlọ́run kẹ́ àbáyìí, bàbá yìí, Ọlọ́run bá gbàgbọ́ wọn. Ọlọ́run bá gbàgbọ́ wọn. Wọ́n nífẹ̀ẹ́ sí. Wọ́n wá fọmọ wọn sílé kéwú. Fọmọ sílé kéwú lọ́dọ̀ àfá, àṣìbí ẹ̀ sí ń pa aláǹpàpà nǹkankan ní à ń kọ́ mọ̀, ọmọ kọmọ ní nǹkankan. Bàbá lọ́sọ̀ọ̀sẹ̀ ìjọ ẹ̀dìẹ 15 tó bàbá wọn lọ́n kẹwọn gan, wọn kò nú àgbò. Lọ́kú fábà rẹ̀, ẹran kan ọ̀gbọ́dọ̀ tanú ọ́ sásọ rẹ̀ títí tí tó fi ẹsẹ̀ ní. Ah, lọ́fẹ́ sọ́lẹ̀ ayé mi dára báyìí. Ọ wá gbójú tó bí ọdún 3 sí 4 ọ̀nà. Wọ́n lágbájá, èé ka kíw kankan nù lé. Òun sì mọ̀ pọ́ òkè ń gbọ́ pẹ́ bàbá yìí sí ìyà ìpọ̀. Ọwọ́ àrùn ara ìjẹ́ pé, sí bọ́ mo sì máa wá jí àlọ́rí, ohun ò lè tó àṣírí àfá. Tó bá tún ṣe wọ́n tún kún tó lọ kẹ́dì ẹ̀fọn, ọ̀nà náà kẹ́jìlá aago 3, ma bàbá sẹ̀ lọ́wọ́ bẹ̀rẹ̀ Kùránì. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim. Dúnú màlẹ́kà. Ní màsíbà ní àwọn ìyá sí màlẹ́kà tọ́ àwọn nínú ní ayé lẹ́gbẹ̀ẹ́. Ikú ní wí o, bàbá bá jí, bàbá ní, àà, mo sórí rẹ̀ nínú ilé mi, ẹwẹ́ mọ̀lẹ́ Ọlọ́run bí ṣe ń sọ ọ̀kalẹ̀.
Mo ló ti fẹ́ lè sí.
Àṣẹ nínà lọ yẹ̀wọ̀ ọmọ yìí láti ẹjọ́ ìgbogbo tágbàríkà ìbùkún ẹ̀mọ́ wọnú lé ọ̀ká. Ó lọ́n tó mọ́ mọ́ra tó rán ọgbọ́dọ̀, ohun ọgbọ́dọ̀ rẹ́nì, ó sáàmúra títí. Àwọn kan wá, mọ́sálásí àdúgbò, bàbá tó níbẹ̀, lọ́bá lóhun wọ́ta mọ́sálásí àti ilé ìwòfẹ́ kókó.
Ọlọ́jọ́.
Ní bá ń dámù káàkiri. Àwọn kan sára. Àwọn tí wọ́n ra wọ́n bá fi àfáà tó ń kéwú síbẹ̀.
Làfáà bá ń kírun fáwọn èèyàn. Àwọn ìgbọ́rù kí ó báyìí. Ibẹ̀ bàbá ń ti wá ń gbà kí ó tí lágbájá máa kànú lé kọjú ẹni tí wọ́n fi ń kírun fún àyè
Tó pé méjì ní.
Ni wọ́n á pè bàbá wa tẹ́ǹfọn tẹ́ǹfọn wọn ní ìyàlọ́pọ̀ kí ó kí mò ń wí fún ìwìkú ìmọ̀ wíra. Láfáà rẹ̀ wọ́n gbẹ̀dì ẹ lọ́wọ́ mi. Yọ́ pọ̀ ẹ̀dì ẹ̀rẹ́ kọ́lọ̀ tó bá ní kòríà bìlì ọ̀nà díẹ̀díẹ̀ Ramadan dé. Àfáà tó sí wà náà lọ́dún tó báyìí, gàrí ló ń kálukú ń gbé wá ní jáka. Ọwá bí ẹlẹ́ àpé chairman mọ́sálásí kí náà gbé wá. Wọ́n ní gàrí náà tún tí wọ́n kàn jẹ́ ti Ìjẹ̀bú ni. Ẹ̀sọ kóńgò sí ẹ̀ta kóńgò 10 káfíra ẹ̀wà, ẹ̀tòkun kóńgò ń bẹ káfíra ráìsì. Ilà wọn kan gbọ́nú àwọn jàmá wípé ìyàwó mọ́mọ́mọ́ ti ń ta gàrí o, àwọn òsì gbọ́ pé ń ta gàrí tẹ́lẹ̀, jákà àwọn ni ń ta ì bọ́ yálà wó kí lẹ́yìn mọ́mọ́ torí wọn lámà náà. Jàmáà, Ọlọ́run kí àwọn báyìí, ààrẹ rí lọ́tún, ààrẹ rí lósì. Nínú ikọ̀ nínú Ìbàdàn yìí tí wọ́n lọ Mọ́kà pẹ̀lú pé ọ̀fẹ́sẹ̀ rìn ní lọ, ó ní àfáà mi tí mo kọ́kọ́ kàkùrán lọ́dọ̀ àwọn lọ pẹ̀lú bàbá bàbá wọn. Ikọ̀ tó lọ sí Mọ́kà kẹ́ níjọ́ tí ó kú ọ̀la, bàbá mọ́mù Ìbàdàn yìí ní ọlọ́mà fún látọ̀bọ̀ dáadáa tí mo lọ kí wọn tí wọ́n wọ́n láwà ní mo wá ń sọ̀rọ̀, inú bàbá wa dùn. Bàbá ní àwọn ń bẹ nínú ọmọ kéékèèké tó jẹ́ wípé pátá lásán làwọn gbé lọ mọ́sálásí náà mọ̀ wọ́n pé àwọn ọmọ kéékèèké kan bẹ́nu wọn, gbogbo àwọn fẹ́ lọ wò wọn. Tí wọ́n bá ń lọ níjọ́ náà lọ́hùn, wọ́n béèrè àwọn tó fẹ́ lọ bọ́yá ogun ní nǹkankan ní àfáàgbà tó fẹ́ lìdí wọn. Bàbá tí ó sì jọ ń lọ tọ́jà bàbá bàbá wọn yìí, ní ọjọ́ tí wọ́n kó ẹrù sọ́kọ̀ pé wọ́n lọ ní bàbá yẹn klọ́kì 120. Ibi orí wọn bá fẹ́, táfẹ́fẹ́ bá fẹ́ lọ ní orú wọn náà fẹ́ lọ. Wọ́n sì lọ Mákà. Wọ́n kọ́kọ́ dé Kánò, wọ́n sọ̀kalẹ̀ ẹ̀bẹ̀, wọ́n gbalé, wọ́n lọ bá máàmù àdúgbò pé tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ lébìrà bí ó tó èlò tí èèyàn máa rí lójúmọ́. Wọ́n wá ń pè nǹkan lálàájì, ìwọ sọ pé bídíà ní kẹ́límà, sọ ọmọ tó bí. Wọ́n wà bẹ̀rẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́, wọ́n máa lọ bí lébìrà, wọ́n máa sáwùjọ, wọ́n wà ní ìlú wọ́n tó sọ wọ́n nílùú tó wà báyìí, ẹ má lọ nú òjò báyìí, nítorí pé omi bíi márùn lẹ́ẹ̀kan lọ́nà, ẹ má nígbàtẹ́ tí ń rí sẹ́ẹ̀sẹ́ ẹ̀rà máa jẹun lẹ́ẹ̀dẹ̀ máa fowó pamọ́. Iwájú sáájì lọ́nà lọ́wọ́ àwọn onípò ti sáájì ẹ̀yọ wọ́n dàpọ̀ ló ń fún wa. Ṣùgbọ́n tẹ́ lè bèrè bẹ̀rẹ̀ nígbàtásìkò náà bá tó tó wọ́n mú gbogbo tí wọ́n ti ní lọ díẹ̀, wọ́n gbà lé mbẹ̀, wọ́n tún lọ bá máa mú bẹ̀ náà. Ẹ dákun, iṣẹ́ ilé ìgbìràwó làwọn lè máa ṣe o wẹ́rẹ́wẹ́rẹ́ tó fi jẹ́ wípé àwọn ọmọ jẹun, àwọn tó fowó pamọ́, Mọ́kànlá wọn lọ ìlú ọ̀nà lóṣù ibùdó gírígírí ní lọ ẹ̀kẹ́ tó lọ. Ṣùgbọ́n ìlú olè máa ń pọ̀ lójú ọ̀nà. Ìmọ́sọ̀tà àwọn ìtàwọn olè tẹ́ sọ fún mi tó pàdé wọn. Wọ́n rí àwọn àìmọye èèyàn ibi ẹ ti ń kírọ́sì ìlú sílùú tó jẹ́ wípé omi ńlá ni kẹnú kẹkẹ wọ́n sì fi kírọ́sì ẹ̀ tí ẹja ń gbàmù èèyàn jẹ báyìí. Wọ́n lọ pàdé ọlọ́jọ́ náà lọ́hùn, Ọlọ́run sì sọ bùtúnù lẹ̀hútì di màkọ́bírù wọn. Wọ́n lọ bá wọn, wọ́n lọ bá wọn. Kọ́dà lọ́dún náà lọ́hùn, ẹ̀tùjẹ́ ń gébẹ̀ torí yìí tó lágbára ìní sọ́bẹ̀. Wọ́n bá dé Jẹ́dà wẹ́rẹ́ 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 bí ọdún mélòó, bí mẹ́ta mẹ́rin márùn tí wọ́n ti lọ. Wọ́n máa dé Mẹ́dínà báyìí, àmì Mákà báyìí. Ilẹ̀ àwọn èèyàn kíra wọn pé a kú oríire Àràfá àná. Automatically ìjókòó ọdún kan tọ́nà. Gbogbo sí wọn púṣ ara wọn lágbàtí àti dé kọ́ ìrọ̀ nípa káwọn lè bára fọ́dún yìí lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ ìgbà gbogbo dìlé gbogbo ẹ̀mọ́ra wọn. Wọ́n jókòó. Jàmá, kí gbogbo wọ́n wá dáwó jọ fún àpé ẹ̀bá nira tí a bọ̀ níjọ́ náà lọ. Ẹ́ bó wọ́n sì rò, níbo wọ́n kù sí, wọ́n sì gbà pé Ìsìlámù làwọn gbé lọ. Ìtí ó sì gbé lọ, wọ́n sì ń ṣe tọkàntọkàn. Tẹ̀mìtẹ̀mì. Ibi tí bàbá wa àgbàlánẹsẹ̀ tí ẹni ọkọ̀ mọ́sásí àkọ́kọ́ sí, ìyá tó bí bàbá tó bí ìyá rẹ̀, ibẹ̀ ni ti ń dáná àkàrà. Wọ́n máa ń pè ní jíárí ọgbẹ́. Ṣùgbọ́n ìnísọ ìtàn yóò tó ìtàn yóò láìláìlá tí àwọn orí aláàjì. Jàmáà, àwa adáwójọ fún Adáwùjọ fún kí wọ́n bá ní sí kí ni o?
Bàbá àrà tí àbọ̀.
Wọ́n bá ní ràtí àbọ̀. Ṣé tí a ó sì sáà òdíjọ́ náà lọ?
Ọ̀n bẹ́ o.
Bóòlù ó sì débi? Bàbá Zùgbùlù gbogbo gbà tẹ́lẹ̀ bá ti lọ ara wọn máa ń ṣàdúrà fún pé Ọlọ́run dákun bá ń gbàgbọ́ wọn.
Àmín.
Kódà ní kàṣí wọ́n ń kó àwọn èèyàn jáde lọ́dún náà ní ilé kí wọn. Wọ́n ní ẹ̀yọ́ ọmọ kí wọ́n ẹ́ sórí rẹ̀ o. Ìgbà tí ń kó àwa lọ etí odò ní àrí akódé o. In tí wọ́n máa fi gbé èèyàn láti etí odò dé bífà kejì kò sí lásìkò tí a ó ti wà lásìkò tí yóò pọ̀ wá ń sàdé fún èyíkéyìí ọmọ kí omi tọ́lọ ń bá ṣàánú ẹ̀ in tí máa gbé èèyàn láti bífà àti bí lọ sí bífà kejì tọ́bẹ̀ erí tí ń ṣe lọ́hùn kọ́ wá sọ fẹ́ mi ṣùgbọ́n lè ń gbà lọ́wọ́ rẹ̀.
Allahu Akbar. Insaf. Insaf.
Ìgbà tí nǹkan yóò máa fẹ̀ díẹ̀ díẹ̀, ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ ní ń padà sí. Àwọn àgbàlagbà ọ̀pọ̀lọpọ̀ ọmọ wípé ibi Ìsìláàmù wà kọ́ ìntà àbá náà ni. Àwọn bàbá yìí nípìlẹ̀ wọ́n ń fi àwọn nǹkan kan kún níjọ́ tí ẹ̀sìn ní ìdí rẹ̀. Àwọn ènìyàn wà ládúrú Mẹ́kà tó tó báyìí, wọ́n wà débà náà, wọ́n sì tó wá darapọ̀ mọ́ wa. Irọ́ ẹ̀ẹ́dàná wọ́n ní wọ́n fẹ́ sí àbòdé Mẹ́kà. Àbòdé Mẹ́kà yìí bẹ́ẹ̀ sì ní bẹ́nu Ìsìlámù tóòtọ́. Téèyàn bá lọ àjò kìí ṣe Mẹ́kà nìkan, ẹni àjò, ṣùgbọ́n kìí ṣe gbogbo ìgbà náà. Ànábì ṣe pẹ̀lú wáyàtọ̀ wá ṣákù mẹ́lọ̀rọ̀ wí ìmá kọjẹ́ tàbùkì ní ti ń bọ̀ tàbí ńgbà tó parí gọ́sọ́tò Qaynuqa salawatu rabbi wa salamu alayhi, ọpa ẹ̀rẹ̀ láti fi dúpẹ́ fọ́dù bàdẹ́dà táyé bẹ́ẹ̀ bá wà. Ṣùgbọ́n ẹwọ́n tá sọ́nà lónìí, ṣùgbọ́n tí ń bẹ nígbà tó ní pé àwọn rìn náà rí mà ọwọ́ àpò ẹ̀ tí ó ṣàlàyé fún wa wípé ìjọ tí wọ́n fàwọn eléyìí kún wọ́n bùkátà kí wọ́n fi polówó ẹ̀sìn jọ náà, ṣùgbọ́n sí ò nídìí ìpolówó mọ́ ẹni tó ní ti polówó ẹ̀ báyìí. Afẹ́ wọ Mákà, afẹ́ wọ Jímọ̀, wọ́n wá ní torí ká iṣẹ́ mọ̀ pé kórí àwọn tí ó tí ló léwu ọ̀ sáà nídìí ẹ̀mọ̀ báyìí. Àwọn kan wájú bá ń ibẹ̀ òun ló bí kí wọ́n máa wá gbé tágbára àfọ́ ọ̀kà wá bá ọmọ yìí ìmọ̀ ń tọ́ lé ọmọ yìí ìmọ̀ ìsìnkiri kan àgbàlagbà ọmọ ni ó ti wọlé kọ ọmọ yìí kọ́ ìkàkà kó wọ́n pa ojú ọ̀gbọ́dọ̀ tẹ̀sí kó àsásùn ká máa wá da lúrúpọ̀ mọ̀ sápà kẹrù bá oko bí tẹ́lẹ̀ wà yìí Ìsìlámù náà ni àmọ́ kún àwọn èèyàn sí máa ń tí wọ́n bá rí ní àmọ́ gbàgbọ́ wọ́n kọ́ra ká máa wá fi gbogbo ẹ̀kọ́ra wa kó fi á di pé àáfà wa ń jọyàwó ẹni tó ń pèrè láàfá ní wá ń ṣe in tí wọ́n gbọ́dọ̀ báyà nídìí rẹ̀. Ìyẹn ló wá mú súnà kòrò létí àwọn èèyàn wípé ìmọ̀dé àwọn èèyàn ń lọ kẹ́kọ̀ọ́ pẹ̀lú ìntẹ́ bàbá yìí ma ní ìpìlẹ̀ wọ́n padà ní ọkọ̀ ọ̀rọ̀ lábáwá wọ́n wá rí pé aṣọ pọ̀lọpọ̀ kéwà àṣèdè lákọ́ nípìlẹ̀. Àwọn èèyàn hámọ̀kọ́ ma ẹ́ Daliya, Dùrẹ́dì, Shamakmakiya, bámbámbámbámbám, Lamiyatul Wardi, Lamiyatul Ajami, gbogbo ẹ̀ bámbámbámbámbám tó ń ti bẹ́ẹ̀ ìntẹ́sì ní ìdí gangan tí ó jẹ́ pé wọ́n fẹ́ fi yẹn ṣe àgàsọ̀dé bẹ́ẹ̀ wọ́n kàlùkù pàtì. Ìgbà tó dòdó wá ń dé, ẹn tó ti mọ́ kí tí máa sọ kéwú lẹ́nu tó ń ọmọ pé kéè sẹ́sìn ló ń sọ lẹ́nu, wọ́n wá pé méjì. Àwọn kan fi ìsọ́ọ̀fù gbà pé àṣẹ tó ẹka máa kàtẹ́lẹ́ ní kìtàbù tawhid. Àwọn kan wò pé tawhid wo ìlàsì torí ẹ̀ lọ gbọ́ kọ́ èdè Lárúbáwá in ta fẹ́ gbọ́ yí gangan nù.
Ní láago mélòó?
Wa ma arsalna min rasulin illa bilisani qawmihi liyubayyina lahum. Ìgbà táwà máa já síbi tá ń lọ, ọwọ́ àwọn ọ̀dọ́ lọ́wọ́ wá gbèsè nínú 100 99 wá jí aláhán gọ́gùn ọkọ̀ dé ládùúgbò wọn láti sùn díyà àtàbà ibi tí máa mú dúró sí ọ̀gá ju ibi tí wọ́n ikú dúró sí lọ. Wọ́n ní ẹjọ́ ẹni akọ́ máa bóde mosque ní ìdajì o.
Ẹ fẹ́ hàn kan ni.
No, àti kí irun ṣòfò gan o. Ní ìdẹ̀ni báyìí jọ irú ilé ìláìláì.
Àkísòfò bó.
Ṣe rí ibi tí màmá ti máa ń dúró kọ́ ga ju bí ti èrò ẹ̀yìn lọ, kò ṣẹlẹ̀ láyé àti sàsámù tí jáde láyé. Ẹ bá dẹ̀ dẹ̀rú ẹ̀wò kò ní ọ̀n lẹ́nì kan sáyé ni wọ́n pé afá kí lórúkọ rẹ̀ ọ̀dá káti ẹ̀sọ́ pàwà báyìí tẹ́ bá ní àfọ́ àti ìlépa àfọ́ báyìí ó sẹ́mọ̀ pé mọ́sálásí ọlẹ́ntọ́kọ àlọ́rí ẹ̀nà, ṣùgbọ́n àwọn bàbá wa tí wọ́n ti kírun bí ó ní ṣe máa náà mọ́ ọkọ̀ hánà fún wọ́n ti wà ní náà wọ́n onírò Ìyà tí ń jẹ́ lọ́nà ìsùn sáré ni ẹ̀.
Ìyẹn ti lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ kọ́kọ́ wọ̀rọ̀ náà. Bàbá rẹ̀ náà sì ń bẹ mọ́sálásí. Wọ́n wá ní bàbá rẹ̀ wá ní lágbàjọ́ ní ẹ̀.
Ọlọ́njọ́.
Bàbá mi náà ńkọ́?
Ah.
Ah, ọ̀nà náà wà ń bẹ o.
La ilaha.
Ìgbà tí a rí na ríbi tá ń lọ gẹ́gẹ́, ẹni tí ó mànà lọ fẹ́ sọ. Ẹni tí ó mànà ní bá ní sọ òní. Kò sì sí bá ṣe gbónìyẹ tàbà mánà. Kí ni ẹ wà lè lára? Àṣẹ́bọ̀ wà lápàdé bí? Ebó lẹ́ntọ́lọ́run ọba pín sọ́dọ̀ nkàlùkù tàbádàgbò wa. Tí wọ́n mọ̀ sọ pé ta ni Dr. Ọláyọlá? Rọ́rọ́ bá sọ̀rọ̀. Ìmáàmù wa làwà mọ́ ni máàmù. Nígbàtí a wà ní bọ́yá thanawi iná ni ó jẹ́ èmi Dr. Said Akib àti àfàmú Abidin tó sàláìsí alọ́sùn jíjọ́nà àti mọ́súnlẹ̀ rẹ̀. Àwa pẹ́dé mọ́skì, wọ́n ti kírun, àwa bá wọn ní orírákẹ̀ lẹ́ẹ̀kejì, amúkanwá asálámà, àwa fẹ́ kí rọ́kì àtàlífàjírí. Bàbá kẹ́kẹ́ dìde mọ́sáyé àfà sọmọlẹ́ kí ó lẹ́yìn ọgbọ̀rọ̀ ní fìlà mẹ́wọ̀n báyìí máa pẹ̀ fún àìmọ́ sí dáadáa lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ ṣe bá mọ́ wáyìí ìmọ̀ ọlọ́run ní ẹbí ẹsìn wáyìí gbogbo ẹ̀sìn ni ẹ ti sọ fún wa wọ́n lẹ́nì kan tó gbọdọ̀ kírun mọ́ tí wọ́n bá ti kásùbà sí àrí gbogbo tẹ́ǹsẹ̀ yìí fi ilẹ̀ fún mámù nísìn ẹ̀rí tó ju yọkàn ṣé ẹlẹ́ǹkéwú bẹ́ẹ̀ kéwú gbọ́ pé ni ìmáàmù bá ní ẹsẹ̀ oúnjẹ bàbá ọ̀sàdàkọ̀ bàbá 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 kẹ́ni kan ẹ̀ ń bó lẹ́yìn tí ń kí wa máa gbìyànjú ọ̀bìnrin ó Alhamdulillah, ó ti ẹ̀dá Alhamdulillah. Sẹ́ẹ̀mà Alhaji Abdul Wahhab ẹgbẹ́ bàbá mọ́ sí pé kí ó fún Alhaji lè kọ́ nǹkan àwọn afáwà rẹ̀ nù tí ó kọ́ kí ó náà nù. Bẹ́ẹ̀ sí wọ́n kí ó yẹn náà tó kí n tó gbé yẹn jìnnà sẹ́ẹ̀mà tíra kan tọrọ fìlẹ̀ yẹn tí ń pè ní Qa'idatun Baghdadiyya. Ṣé ẹ mọ̀ wípé ní lẹ́fù tá wà sánísánówì èyí ó kọ̀kọ́ doríkodò pé
Èwo ló dé báyìí?
wallahi bàbá nǹkan hàn wà ní àtẹ́rẹ jama wọ́n ní kí kọ́ sọ́rọ̀ àwọn eléyìí tí ẹyọ kẹrin mọ́mù dákọ̀ fún ẹ tí wọ́n mọ́ tí wọ́n ṣe mọ́ wọ́n wà tí lórí wọn gbọ́ yẹ̀rì. Wallahi ọ̀rọ̀ sì ti kọjú èsì.
Ọ̀rọ̀ pèsè jẹ́. Ọ̀rọ̀ pèsè jẹ́.
Orídìí Kùránì ti wà lórí ìgbà náà. A lè fèsì. Bàbá ní fúndí èyí, ẹ máa fi sùúrù kọ̀rọ̀ ara yín. Tó bá jẹ́ mọ́sálásí ilé mi, bàbá tẹ́ bá ti bárùn ẹni ẹ̀kọ́ fún kí wọ́n mọ́. Bàbá tó dìde padà lọ́wọ́ ṣàdúrà fún mámù. Mámù, wíwà yín lórí rẹ̀ tiwa. Ẹ pẹ̀ fún wa. Ṣàdúrà! Bàbá bí ṣe ń ṣẹlẹ̀ káàkiri. Kí ló fà á tí ó fi jẹ́ pé tí wọ́n bá dákọ̀ àfáà só gbọ́wọ́ làwọn èèyàn kọ̀kọ́ wí?
Àbá tó gbóná.
Èrè o. Ìjọ tí wọ́n ń wá àṣeyọrí káàkiri, táwọn tí wọ́n gbẹ́sìn lọ́njọ́ náà tí wọ́n ní tí ó sọ fún pé eléyìí ni eléyìí ni, èyí jẹ èyí ọ̀jẹ́, ìgbà tó di pé òdodo dé, ààrẹ tí ó bá ní ṣàlàyé kó fi yàtọ̀. Bàbá àgbà Mádùn Lárọ́bí, ọlọ́bàá ń bàbá wọn. Wọ́n ní accident lọ́dún kan lọ ní Èkó, wọ́n fapá sí lísì. Ìnà ìdá kóńtọ̀ torí wípé gbogbo nǹkan tó lọ ń dá ẹjọ́ ẹ̀yìn tẹ́ ẹbí wa ẹnu ìlà ti gbọ́. Ìlọ́lẹ́mí àforíjì àfi nǹkan kan, o náà nìtàn. Ìtàn ìforíjì yẹn o. Wallahi ìforíjì yẹn. Ṣùgbọ́n àwọ̀ ọ̀fẹ́ kí ọ̀tẹ̀ ọmọ lọ́bẹ́ ilẹ̀ ìfi dápọ̀. Ọwá kí bàbá, ọwá fòókọ́ pé bàbá jọ́nà lẹ́nu tí a lọ. Ṣe bí rìn gbogbo káwọ̀ mọ́jókòó mọ́ káwọn sì kìrí kan wọ́n ń ka gbogbo àwọn dáadáa tí bàbá ń sọ fún wọn pé ẹ̀fẹ́lẹ́lẹ̀ ẹ̀fẹ́lẹ́lẹ̀ ẹbí ni díẹ̀ ni ìjábà rí. Ah, bí bàbá ti wá gbọ́rọ̀ mọ́ wọn lẹ́nu náà pé kullan yusibana.
La ilaha.
Mélòó lórí bá ní àfáàjọ náà Ẹ̀yìn tá sọ pé law su'ilna an wiridihi, a sọ pé wiriduhu al-Qur'an. Mélòó? Àwọn tá a jẹ́ ọmọ wọn yìí táǹkàkì, wọ́n ti dájọ́ ọkú fèmìrí jọ méje mọ́ wá sọ́mọ́ kan kó ti pọ̀ jù. Kí mo fẹ́ máa mú mọ́ lọ àlìkì àmọ́ òdìdí jọ méje ti pọ̀ jù. Wọ́n ní àwọn ọ̀rọ̀ pọ̀ jù níta fẹ́ sínú níjọ Ọlọ́run sì mọ́ sọ́dọ̀ mú rí pé mo èé ṣe mùsùlùmí ní òjé wà náà tó kírun sí ọlá. Kágbọ́n bá jẹ́ mùsùlùmí ni ìbá tó fi hàn gbaládá. Kí ló fà á tí nǹkan fi rí báyìí? Tí wọ́n bà wá wílọ wíbọ̀, ìmáàmù ni wọ́n mọ̀ wá dákọ̀. Jàmáà, ẹ jẹ́ á lọ sínú Musnad Imam Ahmad min hadithi Abi Dharr al-Ghifari.
Radiyallahu anhu.
Hadha al-hadith ẹmọ́ sì jọ sọ̀rọ̀ pàṣánà hadith ní mọ́bọ̀. Abu Dharr ní kuntu amshi ma'a sallam, ebi àti samri lọ́jọ́ kan. Ó ń sọ lọ́wọ́ ní la ghayru dajjal akhwafuni ala ummati. Dajjal tẹ́wọ́ yìí, in tí mo tún bẹ̀rù jù lọ fún àwọn umma mi, ó sì wà ó. Àbí wà àkọ́kọ́. Ó jẹ́ lẹ́ẹ̀kejì àbí tó wí. Ó ní sẹ́sà lẹ́ẹ̀kẹta àbí tó wí. Abu Dharr ní ìmọ̀lẹ́lẹ́ o. Faqultu ya Rasulallah, man la ghayru dajjal. In tó ti Dajjal tó wà tó tún bọ̀ lẹ́rù lórí umma rẹ̀ tó o sì ti sọ fún wa. Kọ́dà ìjọ kan bẹ tí Ànábì ròyìn Dajjalu tán tí ẹ̀rù ń bá gbogbo àwọn sọ̀hábà, wọ́n ṣe bí yọ́ yọ láti inú oko dàbínú tí mẹ́wájú wọn, ó ń kálù Ànábì tó lọ bá padà. Àti kìí ṣe táìmù yìí. A sì ti rí ìwáyà tó sọ pé la fitnatan a'zamu min fitnati Dajjal. Àmbọ̀, a sì jámù láwọn àtàdífì náà. Hadithi Ànábì ní tó tún bá lẹ́rù jù bá lọ. Abu Dharr ló wọ́n bí lérè pé kí tó lè rí Ànábì? Ó ń sẹ́lọ ní a'immatan mudillin. Àwọn táwọn èèyàn máa pè ní aṣáájú, ìmáàmù wọn máa pè wọ́n, àfáà ni wọ́n máa pè wọ́n, ẹni àwòkọ́ṣe wọ́n máa pè wọ́n, wọ́n sì ń sọ nínú ni. Kí n tó kú mi àdífì ẹ, àwọn kan lọ bá fọwọ́ àgbà Ibn Qayyim, wọ́n ní sífìlànà ulama as-su. Tí wọ́n bá náwọn àfáà búre, àwọn ìmáàmù búre ta ni wọ́n? Imam Ibn Qayyim wá ní ulama as-su jalasu ala abwabil janna. Ó ní ẹnu ọ̀nà tó wà janna báyìí, ibẹ̀ ni a ti jókòó. Nínú àwọn èèyàn dùn. Kí ni wọ́n ń ṣe? Ìgbọ̀n jókòó ń bẹ̀. Ó ní yad'una ilayha an-nasa bí aqwalihim. Wọ́n ń fi ọ̀rọ̀ ẹnu wọn pé àwọn èèyàn wá sálì janna. Ṣùgbọ́n wa yasuddunahum anha bí af'alihim. Wọ́n sì ń fi sí ọwọ́ wọn sọ pé la tasma'u minna. Ń tàbá yín sọ ẹ má gbọ́.
Àwọn kan sọ eléyìí ni o.
Àwọn èèyàn ní bó wọn àṣírí. Ó ní gbọ́nà inú wọn, taqulu aqwaluhum halummu ila aljanna. Ọ̀rọ̀ ẹnu wọn máa pé ẹ má bọ̀ aljanna, ẹ má bọ̀ aljanna. Àfáàlù wọn máa sọ wípé ẹ má dáhùn. Falau kana ma da'aw ilayhi haqqan lakanu awwala almustajibina lahu. Fahum fi surati adillau wa fil haqiqati qutta'u turki.
La ilaha illallah.
Tẹ́ bá ń wò dára báyìí, ẹ rí wípé àtọ́nisọ́nà jẹ́ láwọn eléyìí o. Bẹ́ẹ̀ sì máa wò wọ́n tọ́ wá sọ́nà, bẹ́ẹ̀ sì ni adánilọ́nà àlìjánnà ni á. Ẹnìkan kí gbàjáde wá ń bọ̀lọ̀ bá máa ń ayé òun rí bá kàmàkàrà inú òsì jáwọ́ in tó dé ló dé. Ìmáàmù wa sọ wípé in tàbọ̀ sí ìpèsè ní ẹbọn bẹ́m̀bẹ̀, ṣùgbọ́n olórí gbogbo ẹ̀ gangan gbẹ́rẹ̀ kan bẹ kò ju méje péré náà lọ. In táwọn sì fi pilẹ̀ ìgbà ọ̀sásà gbóntọ̀ náà sí bú ẹkọ́nù kí ara ló ní wọn wallahi kò sáyé mọ́.
Ẹ̀yìn tó lọ náà ní ọ̀sẹ̀ kí ni o?
Ọ̀sáyè tí wọ́n sì pẹ́rẹ́ sí má lórí.
Ó sì sì fílà lóòtọ́.
Orí ti kún, orí ti occupy.
Gbogbo tí sì lè jìnà ní ògbó yìí. No space. Gbẹ́rẹ́ méje péré kọ̀ sí ààyè gbogbo orí mọ́.
La ilaha.
Àwọn nìyẹn. Nínú Ìbàdàn nǹkan kẹsẹ̀lẹ̀ máa kàn kó díẹ̀. Ẹni yẹn tí wọ́n bá ní wọ́n ń pè bìkan nílé olóògùn tí ó mọ̀ lẹ́yìn báyìí, wọ́n ìdá abẹ́ẹ̀lẹ̀. Ọlọ́run sáde lọ́bá di pé abẹ́ wọn ò lè má. Wọ́n wá kí gbàjarè bá ìmáàmù mọ́sálásí, ọjẹ́ ìmáàmù alùsùnà tí nǹkan báyìí ò lè wọ́n bá já sídírù kankan, wọ́n bá bẹ̀rẹ̀ sí rúkíà. Kí ni bàbá mú sídírù àti rúkíà sí?
Ọlọ́njọ́.
Ètò ló jí alátago 2 lóòrù.
Ọlọ́njọ́.
Bàbá ní ìgbọ̀rọ̀ dákọ wọn, àbòsí mọ́sí. Wọ́n ní ha!
Ilé ìbẹ́.
Èmi náà dára yìí, mọ́ sọ ogun pọ̀ kọjá ní tó ṣẹlẹ̀ yìí. Lágbà náà bàbá bá wọn mọ́sálásí, aago 10 àárọ̀ wọ́n wà pé wọ́n wá mú pàárọ̀ mọ́sálásí nira yìí, mọ́sálásí nira yìí. Ń bọ̀ pé bàbá ń bá ní a ṣe súnà ìní rọrùn, a ṣe sí gangan ni àwọn ti dààmú pọ̀, àwọn ti dààmú àwọn èsì dààmú.
Ẹ̀yìn sókòtò Allah Akbar.
Ẹnìkan wá fẹjọ́ ìmáàmù kan sùn mi, ó ní sáṣẹ máa bá ìmáàmù sọ̀rọ̀. Ìmáàmù wọ mature, inú ọ̀rọ̀ inú kan fẹ́ bí mi, ìmáàmù yóò mature bọ́ náà. Ó ní ìmáàmù wọ mature o. Kí ni ìmáàmù fi mature? Ó ní bí ẹ ṣe ń kí àgírígìrí, ustaz, ẹ jẹ́ n sọ díẹ̀ fún yín. Nígbàtí gbogbo nǹkan dàrú, wọ́n wá dọ́dọ̀ bàbá kan, wọ́n ti sọ gbogbo àwọn nǹkan tí máa ṣe. Wọ́n wá ní wọ́n wá so odó bí odó gangan, wọ́n fi ojú ẹ̀dìlẹ̀, wọ́n kọ́ yẹn sókè. Ọmọ odò wọ́n sokùn kábáyì sokùn báyìí, wọ́n wá ní kóhùn gorí ẹ̀ lọ ní òwò ọmọlúwàbí wọ́n tó fárí fún wọn, ó sì sìn gbẹ́rẹ́ 1111 fún àáké, wọ́n sì fi sin. Tó ń bá ti wá fọwọ́ mú ọmọ odò, wọ́n wà sẹ́sẹ̀ tí odó kú lẹ́sẹ̀ ẹ̀hún díọ̀díọ̀ náà wọ́n fi èsì gbogbo rẹ̀ tán. Tó ń bá wá jábọ́, irú rẹ̀ wòrè tó wọ́n yà wọ́n ti kọ́kọ́ fi hàn. Olùsáàsì mọ́ gbà tó pé o, ṣùgbọ́n tó lọ fi ṣàánú mi pé bùkátà mi ò bíyá ń gbà náà, pé tó bá bíyá níbi tó ń kọ́ kàsídé oyin bàbá lọ. Ó ní sírú àwa yẹn ni mọ́mù wá ń kí kìkì. A ti gbà pé súnà ìnìbọ̀ nǹkan ti sí akọjá sùúrù lẹ́mọ̀ fi ṣàlàyé yẹn díẹ̀ díẹ̀, nǹkan ti bọ́wọ́ rí. Jàmáà, àwọn èèyàn máa ń bẹ tí a mọ̀jọ́ wọ́n mọ́sálásí tí ó gbà pàyé ṣe é dáṣe láìsọ ogun. Kọgbẹ̀ igbó gbọ́, ìmọ́mù tí ń sọ̀rọ̀ kọgbẹ̀ igbó. Ṣe yàrá àmọ́mù ni? Ìdè yàrá àmọ́mù.
Allahu Akbar.
Ìdè kí ni o?
Yàrá àmàmù.
Ṣé bí gbogbo àwọn nǹkan ìlú lúmọ́ra wọn tó fi di wípé tìró òdé ń bẹ, tìró gbẹ́rẹ̀ láwà ní ń bẹ, asọ́dùn, asọ́gbáyì fún kẹ́ni. Kí ni wọ́n sọ́bọ̀?
Ẹ̀dá tó bá ti wá, tó bá ti wá.
Ẹyọ. Jàmáà, ẹ̀yin ìmáàmù, ìntẹ́rù pọ̀ o. Lànàbì fi sọ wípé ẹ wà lábí òjì, ṣùgbọ́n ẹ wo ìròyìn yẹn, ìmáàmùn àdílùn.
Sallallahu alaihi wasallam.
Àwọn àyímọ̀tò sọ ya'muruna bit-taqwa wal-birri, wọ́n mọ̀ sọ fáyàn pé ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Wa yukhalifunahum fi dhalika bi afwalin khassa. Tó bá ti kàtí wọn, wọn ní nǹkan mílẹ̀rì tí wọ́n máa ṣe. Jàmáà, kí ẹni tó jẹ́ eléré kọrinkọrin kọ́ máa sọ fún àáfà wípé ọ̀gá núlẹ̀, kí ló ń fẹ́ bá débẹ̀?
La ilaha illallah.
Afáwà àgbà Ibn Abdul Barri rahimahullahu ta'ala, ó wo sàkún lọ wípé ọlọ́mọ ìgbé ọláfẹ́ yìí máa mú ẹ̀yìn mímọ́ yìí o. Ọ wá ń pé ya talibi ilmi nabi Muhammadin.
Ya talibi ilmi nabi Muhammadin.
Ma antum Wasiwakum bisawa'i ma antum wasiwakum bisawa'i.
Ma antum wasiwakum bisawa'i. Ma antum wasiwakum bisawa'i.
Torí wa midadu ma tajri bihi aqlamukum.
Wa midadu ma tajri bihi aqlamukum.
Azka wa afdalu min dami shuhada'i. Azka wa afdalu min dami shuhada'i.
Azka wa afdalu min dami shuhada'i. Azka wa afdalu min dami shuhada'i.
Àti rí òdodo ìgbà tá àti mọ́ bí a ń lọ, ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ọ̀nà tí bàbá wa gbà ní mọ̀dàrọ́ pítọ̀ láti jẹ́ káwọn èèyàn náà rí òdodo yìí. Wọ́n wá mú Àlàjí Àdíyàtúllah wọ́n máa ṣe alùkọ̀ fún wa ní mọ́sálásí jímà lọ́jà àgbà, nítorí wípé la ilaha illallah, ọgbọ́n tó ga ni. Tí wọ́n ti ṣe wá ṣe ọkàn báyìí, ilé ẹ̀kọ́ ti kún. Tí àbá ní kọ́ máa bú àwọn bàbá náà bí ṣe ń ṣàlàyé náà nù ìran ní tó lọ kọ́lẹ̀ lọ́bọ́wà nù bó ṣe kọ́rọ̀ orí nù ni mo fi wá ní máa sọ̀rọ̀ kan tí bàbá sọ tó jẹ́ wípé ó kó gbogbo tí mo ti ń sọ ìsínú. Ẹ̀yìn tẹ́ sọ fún wọn mẹ́jọ pé ṣùgbọ́n tí wọ́n bá ní sọ àwọn ń sọ wọn. Wọ́n wá pẹ̀lú bàbá bàbá wá wọ́n wọ́n lágbàjá, ẹ kú oríire, ẹ̀yin tẹ́ lọ kí ó lọ́dọ̀ Lárúbáwá, ìrìn àjò tí ń yà, ẹ̀yin lọ̀rọ̀ yín tètè ló tètè bọ̀ sí, ẹ̀yin lẹ́jẹ̀rẹ̀ jú. Ẹ wọ́n wà látàn àbáyẹ ṣe tí wọ́n fi jọ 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 kí wọ́n tó jájú ọ̀nà. Nígbà tí èèyàn bá wà, ọ̀rẹ́ mẹ́wàá lápọ̀ ọ̀tún, ọ̀rẹ́ mẹ́wàá lápọ̀ òsì, jókùn jókùn gbogbo wọn. Mo sì wọ́yé ìgbà tí ń ṣàlàyé fún wọn yìí, in tí ó mú wọn àlíyà, in tí ó kìrìtì àlíyà fún wọn tí wọ́n ègbọ́yé, àwọn òní wọ́n sì ti ń pẹ̀rọ wọn lókè. Àwọn tí wọ́n lè dá nǹkan kàyí, àwọn náà ni rí náà wọ́n tó wá pín méjì, ẹ̀kan ọgbà ẹ̀kan gbà. Kí ló máa fà lórí máa kọ́ bí ẹ́ sí tẹ̀yàn rẹ̀? Kí ló bára wọn mú bẹ́? Ọwá dìjẹ́gẹ́gẹ́ àmàní
Ti fún tẹ́tọ̀.
ẹ̀dà ó tó dòdè ń kífà akéúdé rẹ̀ ní o kéúdé bo. But ní ìsìn ẹ̀yin tí Ọlọ́run wá pé kẹ́ẹ̀rí àná pẹ̀lú ní abùkátà sí yí o ní gbogbo mọ́sálásí wa, abùkátà sí wa o. Ẹ jẹ́ ajáwọn èèyàn ọgbọ́yé wípé kí wọ́n tó lè sí fáìlì fún yàn mùsùlùmí rẹ̀ yóò bọ́ bí ṣíríkù. Wa ma mana'ahum an tuqbala minhum nafaqatuhum illa annahum kafaru.
La ilaha illallah.
Ustaz ṣe gbogbo tẹ́wì ìkọ̀fẹ́ yé mímọ́ bàbá ìdí ní ìlú tí a mọ́sálásí 1 million ní ẹ̀kọ́ lẹ́yìn pé wọ́n kàn máa bọ́gbùn nìkan. Jàmáà, ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ yìí mamlaka láti ń sọ pẹ̀lú ẹni tó jẹ́ pé ọ̀rẹ́ bàbá rẹ̀ ìlóntàn fún ọkọ̀bọ̀ àwọn tán lásìrí. Wọ́n wá mọ́ bàbá ní alùsúnà alùsúnà, wọ́n sì máa jó ogun, wọ́n dálejò lóhun máa ń bí ọmọ wọn ni àwọn nídìí ó nítorí wípé gúrùpù wọn, wọ́n ní àwọn iṣẹ́ kan lọ́wọ́ tọ́jọ mọ́ ogun bíbọ, ọmọ ń bọ́gùn ìmáàmù ní ogun wọn, ṣùgbọ́n bàbá yìí nìkan ní ìbá wọn bọ́gùn jọ jímà. So ní fi ń pè àwọn ní alùsúnnà.
Nínú àwọn yẹ.
Ẹ wo ẹgbẹ̀rún èèyàn tí ọ̀rọ̀ yóò máa tàn. Kí ni wọ́n ṣe jímà o?
Ọjọ́ Jímọ̀ ní ẹ̀dá alùsúnà sí.
Wọ́n sì ní ọjọ́ mẹ́fà ní ọjọ́ méje. Ọba dẹ́dà jàmáà ká lè sinmi ìlà fi ń dáalé kí wọ́n pínyàn lódìdí máàmù ìlú, odidi máàmù ìlú ó sì nílé agbára. Tí tí wọ́n jẹ́ máàmù lórí sóyé wọn náà? Jàmáà, ẹ̀yin tó wá yé yìí, bóò láàṣẹ ní kí àwọn èèyàn kíkùkí o?
Bí mùsù kéku.
Èèyàn ìjíǹjí ilé ayé rẹ̀ Wèrè ló bí. Pé nǹkan kan kọ̀kọ́ dénú rẹ̀, omi gọ́tà ní a bù fún. Ọyàn wèrè náà ló mú dàgbà. Ó ti wá padà di èèyàn ńlá, ọ̀mọ̀wé ni, olówó ni. Ó wá gbọ́tẹ́ nìkan mú máìkì lọ pé àà ẹ̀ríkà nìkan ó mú yan wèrè kọ́ dáa fún láyé. Òun ti gbàgbé pé mélòó òun lórí bá wọn, mélòó orú rẹ̀ lórí bá wọn, ṣùgbọ́n òun ríra rẹ̀ yóò lè gbá máìkì mú tọ́n lọ. Bọ́rọ̀ wá sí ìdàpẹ̀ lọ́wọ́ ẹ̀mí sínú. Àti gun orí igi tọ́wọ́ àti dórí ìtọ́tọ́ sígbẹ̀ ìlà wà tó ní mara wá sálàyé fún. Ní àná tí wọ́n bá bí ọmọ tó bá yẹ mẹ́ta lẹ́ni ilé kan, wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n ṣe súnà wọn, ó kó wálé ọba ni, torí wọ́n gbà pé ó sàníyà. Ọba ma wá bẹ̀rẹ̀ pé ató mélòó ní mẹ́mẹ́, ó bẹ́ẹ̀bẹ̀ ni wọ́n máa pè látó. Tó bá jẹ́ pé yọkan ni, wọ́n ní kábíyèsí ató kan lárí o, kápẹ́ méjì ni, wọ́n ní ató méjì ni o, kápẹ́ mẹ́tẹ̀ẹ̀ta lóbi, wọ́n ní a mẹ́tẹ̀ẹ̀ta yìí, ató na mẹ́tẹ̀ẹ̀ta fáìn, kí ni a fẹ́ ẹ̀sìn? Gbogbo àwọn tí a mọ̀ pẹ̀lú nínú ìsù, babaláwo ní kíní kan, ọlọ́ya ní kíní kan, oní gbogbo wọn wà wá, ó ń kálukú ọmọ wá dá tó níjọ fọ́mọ. Bá mi ní gbogbo jogún nǹkan kan lára bá mi. Àdó kékeré báyìí kò síbi tí wọ́n àbí rọ́ àgbà nígbà kò ní wọ́n fọ́mọ, wọ́n bá gé, wọ́n jù sí lẹ́nu. Gbẹ́rẹ́ kan bẹ iwájú orí mú báyìí, wọ́n sì rọ́ ibi àárín wọ́n sì láti jọ wọ́n wà gbà pé àwọn fẹ́ sọ di òòṣà. Àwọn ní a máa sọ wípé ah, tá lólù bá ti rátó, kò tó bẹ́ẹ̀ o, kò gbọdọ̀ rí àtó fí o. Fúnra wọn náà ni wọ́n sọ nǹkan dìbá o. Bó sí lánàá náà láyé lẹ́nì, wọ́n ti bí bẹ̀rìn, wọ́n bí bàrùn, wọ́n bí bẹ̀fà, wọ́n bí tó jù bá ń lọ. Àwa tí máa bóò láti fẹ́ sálàyé fáwọn èèyàn èyí tó pẹ̀láwà nù. Súnà èyí tó jí ó kò lè tí àwọn èèyàn ò ní pé àgbàmọ́ Ìsìlámù láti ilẹ̀ torí ọ̀nà bí kí ó ṣe dọ́dọ̀ wa àti bí mẹ̀ẹ̀sìn bó ṣe dọ́dọ̀ wa. Ìgbà tí wọ́n ń dé sọ́dọ̀ wa sí ẹwọ́ ọkọ̀ tí wọ́n sọ bàbá lárọ́ àwọn ọmọ jókòó sáwọn ọ̀já láyé. Ìgbà tí òdòdó bá dé, dípò táwọn yóò farabalẹ̀ tí wọ́n gbọ́rọ̀ yìí, tí wọ́n gbọ́rọ̀ yìí, ìrìnàjò ní ṣètọ́nà tó mọ̀ sí kí ni ó ní ọmọ fi bá wọn lò. Àwọn bí ọba dẹ́dà nínú ọ̀dà ní kàsí rẹ̀, kọjú ọkọ̀ dákun, kọjú ọkọ̀ dákun. Èyí tí ò ní gbà májá wò ó sí lẹ́sìn.
Àmín.
Wa bada lahum min Allah ma lam yakunu yahtasibun. Àwọn tí wọ́n gbà níbi lẹ́rú yìí, hadithi wà bá wọn. Ṣùgbọ́n hadithi ẹnu kùn ní ojú ọ̀nà ìpọ̀pọ̀ àgbóríwáyé ní sánàdù yẹn, ṣùgbọ́n kí n sáré kì tọ́rọ ti lọ, lahu shawahidu yartaqi biha ila sihha. Nínú àrùn wọn hadithi Thawban mawla Rasulillahi sallallahu alaihi wasallam. Bákan náà tọ́rọ fún mi wọnú sọ́nà Muslim tí ó wà pẹ̀lú sígọ́ yìí. Àwọn àìmà al-mudillin, àwọn ìmáàmù asọ nínú. Wọ́n mú kí ni o?
Asọ nínú.
Mo fó kọ bẹnìkan lásìrí àti ilé kí ó tó ti jáde. Ó ti á dì máàmù lẹ́kọ̀ọ́. Astaghfirullah. Gbogbo babaláwo àdúgbò wọn, wọ́n wá máa ń gbóògùn lọ́dọ̀ rẹ̀.
Ìmáàmù. Ìmáàmù.
Yóò wà rí bẹ́ẹ̀, ọ wà lórí mímbàrí lọ́dún náà. Àràbá ń sán. Àfihò yìí ìlòkúta ìbọ̀ lọ bá ara igun àràmú tí sì gbóná.
Ah.
Orún ọ̀rọ̀ bí wá, ó sì sọ́bẹ̀ lórí mímbàrí. Ó ní nàmbá ìsẹ̀yọ bí plan working. Ẹni ọba ti fi mọ́sálásí ilẹ̀ tí ẹ bàjẹ́ ní ẹ̀. Ṣe pé mi mọ́mùrẹ̀ ní ọdẹ́ pàì? Wọ́n kálukú dorí bokódò ní pé ha! Life and direct.
Nǹkan ṣẹ́kù o.
Ẹ̀ nǹkan kù bí ó kù sí o.
Ọlọ́njọ́.
Ńlẹ̀ kù bí ó kù sí. Láti bọ̀ ọba dẹ́dà tó ti fún ànábì ní Ìsìlámù yìí, ó tún wá sọ ní àlìmáhí pẹ̀bọ̀rẹ́. Bóòlà ní bí ó ṣe wá jọ ẹni tí wọ́n máa fi ẹbọ ti sọ́dọ̀ rẹ̀. Salawatu rabbi wa salamuhu alayhi. In tọ́lọ ń torí ẹ̀ gbé dìde gangan nìyẹn. Súnnà ìní wọ́n bá ní sàlàyé. Àlàyé òun láà tètè rí àti wá rí báyìí. Àwa tá máa sọ́nà ẹ má jẹ́ àjẹ́ munafirin bal kunu muyassirin. As'alullaha alladhi rafa'a as-samawati bighayri amadin.
أن يجعل مكان خوفنا أمنا، وأن يجعلنا من أهل السنة والجماعة، وأن يرفع قدرنا في الدنيا والآخرة، وأن يجعل على الجنة الفردوس مأوانا بعد عمر طويل على الطاعة، وهو على ذلك قدير وبالإجابة جدير. هذا وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا، والسلام عليكم ورحمة الله.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Alhamdulillahi rabbil alamin.